Gbogbo ẹ̀ ló níyanjú, gbogbo ẹ̀ ló sì ní bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ ló dẹ̀ níbi tó máa padà parí sí. Ibi ìparísí rẹ̀ ó ní pé ibi ó wà lọ́tọ̀, ire wà lọ́tọ̀. Ire ni ó mú bá àwọn olódodo, ibi ni ó mú bá àwọn alábòsí. Àwọn tán jẹ́ abiyamọ ní ojú tí wọn èé jẹ́ abiyamọ nínú, àwọn tí owó tó ti gba ọjọ́ ọ̀la lọ́wọ́ wọn, àwọn tí àtijẹ àtimu ó ti gba ìjọ́mọnìyàn wọn, kì í jẹ́ kán lè sòdodo. Wọ́n máa máa sọ̀rọ̀ ayé, ẹ̀ rí àwọn yẹn pọ́rọ̀ ọ̀run náà ń sọ. Ẹ jọ̀ọ́ ẹ̀yin èèyàn, ta ló lè sun ẹkún tó ẹlẹ́kún? Ta ló lè fi ara jìyà bí bàbá ọmọ ṣe fara jìyà lórí ẹ̀? Ta ló lè dúró kó nasẹ̀ kó napá tó tó bàbá Alọ́ba? Bàbá yìí ló bí ọmọ ẹ̀, òun ló dúró dè ní pé òun fẹ́ mọ ikú tó pa ọmọ òun. Bàbá yìí ló dìde nínú gbogbo ẹbí, òun náà làwa sì ń tẹ̀lé, òun làánú ń ṣe wá wípé kọ́lọ́ má fìyà jẹ wá lórílẹ̀‐èdè yìí. Torí pé ó máa ń inú mi máa ń dùn tí n bá rí abiyamọ ọkùnrin tó bá ń respond dáadáa lórí ọmọ, tó ń ṣẹ̀tọ́, tó dúró tọmọ, tó mọyì ọmọ, tí ò nífẹ̀ẹ́ owó. Ọ̀nkú mi, ká ní bàbá Alọ́ba jẹ́ àwọn bàbá oníjẹkújẹ kan ni, wọ́n ti máa ṣe pé kí n pín láti pìlẹ̀ pẹ̀lú àwọn tí nǹkan yẹn ṣẹ̀ sí lọ́wọ́, látara bí ìyá Mohbad, bí àdúrà, bí èyí tó tún kù nínú wọn, wọ́n pọ̀ bẹ́ẹ̀. Wọ́n á ti mú bàbá yẹn wálẹ̀, wọ́n á ti ní ẹ jẹ́ ká tó wà ńlẹ̀ yìí ó tó pín. Gbogbo wa la gbọ́ níbi bàbá yẹn ti sọ. Ìdájọ́ tó bá ń fì báyìí, ẹ jẹ́ ká gbà pé ibi ire ni ó dé ni o. Wọ́n máa rí ìdájọ́ yẹn lójú onísùúrù. Bàbá yẹn máa gbàdájọ́, torí pé ẹ̀dá tó bá dúró lórí ẹsẹ̀ kẹ́ ẹ̀ lórí òdodo, ẹ jẹ́ ká gbà pé bó pẹ́ títí Ọlọ́run máa dá a láre. Tá a bá la máa pawọ́pọ̀ wá justice, ibi táyìn fọkàn sí ọkàn tẹlòmíì lè má lọ ọbẹ̀. Ibi tí olórí pípé bá darí ọ̀rọ̀ lọ, ẹni ó bá ponú ọkàn rẹ̀ ò ní lọ ọbẹ̀. Tẹ́ ẹ bá wá ń bú òṣìkà, ẹni bí ó rò pé òun lẹ̀ ń bá wí, ọ̀bàyéjẹ́ ọmọ sọ pé èmi ló bú, torí pé ó ti hùwà àbàjẹ́ ni ló mú tí fi ń fura. Kíní yẹn, àjọ ń pawọ́pọ̀ wádàájọ́ òdodo fún Ìlérí Olúwa ni. Ọ̀nà tí kálukú ń wá sí ló sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹlòmíì kàn ń wá sí ọ̀nà àtijẹ àtimu lásán, ẹlòmíì ń wá lórí pípín lásán pé kán pín nǹkan, ẹlòmíì ń wá póun fi ń wórúkọ. Ẹ jọ̀ọ́, Ọlọ́run tó dá gbogbo wa pátá ló ti sọ ibi tí kálukú máa dé kó tó dáa. Ó ti yan ìpín léètẹ́mi mọ̀ pé ìpín re lèmi yàn, ìpín re lẹ̀yin yàn. Kálukú lẹlẹ́dùmarè ti fìpín rẹ̀ hàn. Kò dìgbà tó o bá wá tó ń tàpá sí ọ̀run bàbá ẹnìkan. Ẹni tó bá ń tàpá sọ́run bàbá ẹnìkan, òun lẹni tó wo bàbá yẹn sùnsùn tó ní àkíní bàbá yẹn ń ṣe, àbí tó ní ẹ bàbá yẹn tí ò lè dá, tí wọn lè dá lóhùn. A ṣe máa ní wọn ò lè dáhùn tí àwa náà jẹ́ àṣebàjẹ́ ni la ṣe máa wò ó pé wọn ò lè dá lóhùn. Bó pẹ́ títí olóòótọ́ máa débi tó ń lọ, bó pẹ́ títí èrò mọbi tó ń lọ. Tó bá ní kán ṣiṣẹ́ pọ̀ pẹ̀lẹ́ nìkan, ẹ jẹ́ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú bàbá tó ní ọmọ rẹ̀. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Elédùmarè. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìjàfẹ́tọ̀ọ́, ká ja ìjà Mohbad bíi pé kálukú ń jà fọ́jọ́ ọ̀la ọmọ rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ìjà tí ẹnìkan bá kọ̀ sílẹ̀ tó jẹ́ abínibí wa ní Áfíríkà tó lòun ọ̀jà mọ́, ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo wọ́ọ̀dù ni wọ́n sì ń jàjà Mohbad lọ, because àwọn tó tiẹ̀ gbọ́ èdè wa àbáwọn tán gbọ́, àwọn olódodo yẹn Wọ́n sì ń bẹ lágbàáyé tí wọ́n ń gbọ́, tí wọ́n mọ̀ pé a wà lórí pé àwọn kan ń dúró sórí ìyànjẹ. Tí ẹni tó ń yanni jẹ tó jálágbára bá wá ń yanni jẹ, ẹ ṣe jẹ́ kí àwa tá a pè ní tá a dúró tira wa ká mọ̀ mọ̀ yanra wa jẹ. Ọ̀rọ̀ tí ò jódodo ká mọ̀ mọ̀ sọ, ká mọ̀ kàn gbé ọ̀rọ̀ lórí ìfẹ́. Ọ̀rọ̀ tẹ́mi ò bá gbọ́, mi ní sọ. Ohun tí mi ní dúró rí ẹ̀yìn rẹ̀, mi ní dúró ṣe é. Mi ò dẹ̀ lè wòyàn wùwà tí n bá ti rí ẹ lọ́nà ìdọ̀tí, dandan ni kí n run away, kí n kúrò níbi tó wà. Ẹ mọ̀ pé ọba kan ló jẹ nílùú tòrò, ọba kan ló jẹ nílùú dàrú. Ẹyọ ẹnìkan ó lè kó ègún ran igbagba èèyàn. Níwọ̀nba tí wọ́n kan bá gbowó tó jẹjẹkújẹ, tẹ́mi tí mi ò gbowó tí mo wá ń support ẹ láti máa ba ilé onílé jẹ́, láti máa bẹ bí ẹlẹ́bí jẹ́. Ṣé ẹ mọ̀ pé ẹni yẹn èpè tó bá ń gbà àdàbí yẹn, ó máa máa rate lórí gbogbo ẹni tó ń dúró tí tó ń support ẹ̀, táwọn ò dẹ̀ mọ̀ pé ó ti gbowó, ó ti gba ègún. Ọ̀kan tẹ́mi máa sọ ni pé ìjà yìí dàbí pé ká fọkàn já, ká fi gbogbo ohun tá a ní ká fi jà, Ọlọ́run dẹ̀ máa fún wa jà. Àwa tá a jó lódodo ni o, àwa tá a kì í ṣaláròbọ̀ ni o, àwa tá a kì í sonírèémi ni o, àwa tá a kì í jẹ̀jẹkújẹ ni o, àwa tá a kì í bú olódodo ni o, àwa tá a dúró sẹ́yìn pé bàbá yìí la sì tẹ̀lé, ó lágbára kò lágbára, àkọ̀yìn sí bàbá ọmọ kò gbọ́dọ̀ pọmọ lẹ́rìn-ín torí pé bàbá alọ́ba òun ló ní ọmọ ẹ̀, òkè òkú lòkú rè, bàbá ọmọ ló lọ́mọ. Bó pẹ́ títí wọn á gbọ́n tá à ń wí. Tá a bá ti dákẹ́ lórí òdodo, tá a dúró lórí ẹsẹ̀ wa gidigba, gbogbo wa la máa dé ibi tó ń lọ, ibi tí à ń lọ. A dẹ̀ ń jìjà yìí fọ́jọ́ lọ́mọ wa. Èmi mọ̀ pé ìwọ̀nba ipá àtagbára tí mo bá sà lórí justice fún Ìlérí Olúwa, Ọlọ́run á fi dá mi lẹ́jọ́ lórí àwọn ọmọ tèmi. Tọ́rọ̀ ọmọ yẹn gbọ́dọ̀ gbàdájọ́. Torí ọ̀pọ̀lọpọ̀ ló ti kú bẹ́ẹ̀. Ẹ ṣé, thank you, God bless you, sir. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú tá a mọ̀dí tó pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ ló ti kú náà ti dọwọ́ bò mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló ti rìn ló ti sì rìn. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ṣiṣẹ́ ló ti dágun lórí iṣẹ́ tó gbà. Ẹ jẹ́ ká ní sùúrù, ó máa dáa. Ibi tí kálukú bá fìgbàgbọ́ ẹ̀ sí, òun ni kó wá lọ. Àwa dúró gidigba sórí ipá máa gbàdájọ́ òdodo bó ṣe ń lọ. Thank you, host, all the good platform. I appreciate all the people.
Ẹ jọ̀ọ́, mo ní ìbéèrè fún ìyá Ọ̀yọ́ náà.
Ẹ béèrè kólóhùn yín ọ̀fọ̀, ẹ béèrè.
Ok, ẹ ṣeun, ẹ kú mọ̀mọ́ mi fẹ́ kí a kú ọ̀rọ̀.
Ẹ sọ pé
So Ọlọ́run jẹ́ àfirú ẹ̀ gbà. Ọlọ́run á dẹ̀ tu àwọn tó ṣẹlẹ̀ sí náà nínú lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ nínú ọ̀rọ̀ yín, ó ní nǹkan tẹ́ sọ pé tá a bá ti dákẹ́. Ṣe mọ̀ pé yá gbogbo nǹkan tá à ń sọ lọ́yìn online náà, ó nípa tó ń kó, but gbogbo nǹkan tí èèyàn ń sọ yẹn tí ò bá gbé báwo mo fẹ́ put it, important, tí ò bá take important action. Mo mọ̀ à ń gbìyànjú lọ́tún lọ́sì, but ẹ wo irú ìgbà tí bàbá fi lọ sí iṣẹ́ Arise TV ni tí bàbá ọ̀gbẹ́ni MB wọn pé tálẹ̀ ti sùn gangan nínú ọ̀rọ̀ yìí. Wọ́n ní kò sẹ́ni kankan. Ẹ wá wá ti gbà yẹn náà up till now, tá la tún ti sùn. So tá a bá mú kínní, tá a take a rightful action, then I don't know, I don't know, I don't know, because ó yẹ kí àwọn tó wà nù ilé tó ṣe, mo fẹ́ mention orúkọ bẹ̀tẹ̀, àwọn tí kan yìí ṣẹlẹ̀ lójú wọn tó jẹ́ kókó nínú ilé ẹ̀, ó yẹ kó ti gbégbèsè tó nípa. Èmi lọ̀rọ̀ fóònù tó sọ pé ọ flag ọ flag tó bá irú sàn ọmọ tó yẹ kó ṣe, even tó bá sọ pé àwọn authority kan ló wà níbẹ̀, tó bá ṣe nǹkan tó yẹ kó wọ́n ṣe tí wọ́n wá publish ẹ̀, àwọn ayé á gbọ́. Ẹ wo audience yẹn, irú nǹkan bẹ́ẹ̀ tó bá tender fún Very Dark Man pẹ̀lú platform ẹ̀ tó bá loud ẹ̀, ah, no, something must happen. But ìgbà tó Ṣé tọkọ ní, I don't know.
Bá mi kí tètè dá yín lóhùn. Ṣé ẹ rí ẹni tá à ń gbé ìyàwó bọ̀ wá bá?
Okay.
Yorùbá ní kèé garùn. Torí pé ẹni ó bá ti rí oyún inú Fúlàní, ó ti mọ̀ pé pupa ní ebi. Ní tó ṣẹlẹ̀ ni pé bàbá ò lè kánjú mọ́. Ìdí tí ọ̀rọ̀ wọn ò fi gbà kánjú kó lè já síbi ire ni. Ṣé ẹ mọ̀ pé nípìnlẹ̀ bàbá yìí ló gbé ọmọ ẹ̀, ló gbé lọ sí station pé kí wọ́n bóun wo òkú yìí o, ẹ bóun kọ̀wé, ẹ fóun ní death certificate nǹkan kan, police report. Ṣé ẹ rántí èmi àti yín wà láyé pé wọ́n ní ẹ kò sí wàhálà bàbá, ní tí ó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ náà. Ẹ bẹ́ẹ̀ gbọ́ yẹn rí? Ẹ jẹ́ á fi dúró ń bẹ̀ yẹn. Ẹ jẹ́ ká tún wá gbé pé àwọn tá à ń sọ yìí, wọ́n ń gbọ́ ariwo wa. Bí iṣẹ́ bá tó àsìkò tí wọ́n ó ṣe, wọ́n máa ṣe. Wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ní abẹ́nú. Ṣùgbọ́n ẹni tí ò ṣe nǹkan kan kò ní mọ iyì ẹni ó wà ní títì tó ń sáré ká lójoojúmọ́ láti lè jẹun di ogun. Tó jẹ́ pé tó bá rọ omi sí lẹ́nu, á ní mi lè gbé mi tán, ẹ jẹ́ kí n kàn mú díẹ̀ ń bẹ̀. Torí wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ o. Kọ́lọ́hún ó tètè fi sẹ́yìn wá, òun ló kù tá a jọ mọ́ wí. Wọ́n máa petition wọn, wọ́n máa mú wọn, wọ́n máa gbé wọn. Bọ́ bá tásìkò àti suọ̀nkú, fùrọ̀ á là. Tó bá tásìkò tọ́lọ́hún ṣe tán láti parí ọ̀rọ̀ tó gbé òtítọ́ dìde, gbogbo wa la máa mọ̀, la máa fún wọn látẹ̀wọ́ wáìwáì pé àṣé bàbá yìí ó sùn, àṣé bàbá lọ́ọ̀yà wa yìí, àṣé wọn ò sùn, àṣàwọn adájọ́ wa yìí ń gbọ́n tá à ń wí, àṣàwọn ọlọ́pàá wa yìí, àṣà náà wọ́n máa padà lo ìyẹ́ wọn síbi tó ti yẹ ká bá. Ẹ jẹ́ ká jọ máa wojú Ọlọ́run. Ọ̀pọ̀ ọ̀rọ̀ ká gbọ̀n. Ẹ jẹ́ ká ní sùúrù. Ẹ jẹ́ ara wọ́ s'Elédùmarè kó ṣiṣẹ́ èmi àti àwọn tọ́jọ́ lódodo kó ṣiṣẹ́ wa láṣẹ pé. Thank you, sir. Ẹ ṣé, ẹ kú ọ̀rọ̀ ọmọ ẹ ní firú ẹ̀ gbà. Àbúrò.
Get their phone forensic, their communication, whatsoever. Let's see from that angle, because it's a fact finding. The lawyer could have pushed in the way the application was put for phone forensic, and there is no way where a judge will approve that phone forensic be done, and well, police cannot object the judgment given by the court that this. So where is the blockage? Those are and private investigator. What happened to it? Nothing was done, and we are praying that, oh, God will make this. If you don't push, God will not come. A little effort. We need to push little effort. Okay, at the end of the corona, do we have any other lead? No. The only available lead that could probably give us something, the 3-second video, and people, they are ready to, water it down. Everybody could see anything. The way, this justice has different version. The way some people supporting the wife, some people the Baba, and Yomi also, everybody, they have their favorite. As long as you cannot allow anybody to talk to your own favorite, the other party too, they will not even give you the privilege and the opportunity to also talk down on their own favorite, like putting one down because yeah, I know nobody's disputing. Yeah, Baba really, he lost, the glorious son. He suffered the loss. He was the one who is really, feeling the pain. At the same time, you see, we need to keep an open-minded. Judgment is not one way forward. If we can't get it this way, I think Jalaro said it. There are other means that we could get it. Yeah, Venja was saying that Yomi messed up 3 seconds. And even if, let's be, put hatred apart, Before this 3-second video came up, Yomi and Karimo, they probably on the Olori, nobody ever thought, the intention of, the other lady. Oh, we're going to work together. Let's see, their own way. Yomi in his own pure mind, like, oh, okay, I'm really working to someone that even, family person that probably could help. And when this 3-second video came out, he has never been to Mohbad house. Oh, this lady, do you have idea of this? Oh, she was able to confirm that that is Mohbad's floor. It is a confirmation. Oh, okay, if you could confirm that this is Mohbad's house floor, I think this video might be a little bit authentic. And, it went the way it went, it's... And when these guys were, arrested, Yomi said that he was at the, police station with Baba and a lawyer. When the policeman said, oh, they're not dealing, they're only dealing in impersonation, that they're not dealing with, they have nothing to do with 3-second video. On a normal day, if any other person could, why? Let's see this. But the lawyer, oh, okay, the police said they're not dealing, they're only, interested in impersonation. And it went. There's a little, or, there's not really much people can do on their own. So this guy didn't really see support. And let's see, they're talking like, oh, he came for money, he came for money. I'm not, advocating for anybody. Even the public also donated for a certain cause to be carried out. They donated GoFundMe, and if this guy needed money to push some things, why people shouldn't be castigating, oh, it's money, it's money. And recently, in fact, me, I cannot do it. I rarely see any one or two people that could just go on the streets of Abuja, stay there for 3 or 4 days. Even if it is money, I mean, it's creating awareness. We don't need to just that about that. The point I'm just trying to make, yeah, thank God for the life of people that, petition 40 people in the house. And that Olarokun said this. Instead of them petition Naira Marley and, pre-applying for this case should be, Naira Marley, Naira Marley. Why not push for people in there? Even not people in there, those guys that carried him on, in the car, why those guys were not petitioned? Why waiting? And in the response of the stand to Country Queen, we get to know that even Wunmi petition Baba that he need to go and answer. Why is it all that way round? I'm not blaming, but people, God will do it, God will do it. When there is no, significant evidence, this is how we will talk, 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 and everything we just go like that. It's 2 years now. We'll be talking, talking, talking. Nothing is being done. And the hope, Coroner inquest. I know few of people, oh, Coroner inquest is our hope. Let's believe, oh, the 3 seconds is fake. Let's believe in Coroner inquest. Every Corona, Corona. At the end of the day, nothing came out the Corona. It's just as nothing as we shouldn't even have gone to Corona. I mean, so where we just need to, any lead, we shouldn't water it down the drain. Even though you don't like the person, as long as everybody's seeking for justice, and we know the outcome of the corona was nothing but, I don't want to say the other way around. Let's look at the other way. Let's support. If you cannot support, do not condemn anybody's life. Anybody, let's do your own the way you want to do it. But don't let us pull anybody down. I don't know. It is well. May God help every one of us. Thank you so much.
Well done, Baba. You've said it all from A to Z. Well done, sir.
Exactly. I think you said a lot of thing there. Toluwalashe. I think from your own POV, you said some good thing, and you actually make a lot of sense as well too. But you see, the thing is that in my own view, what I feel is that the issue is a little bit dicey, and I will say it with all sense of responsibility, in the sense that from the day one, You thank God you're part of it from the day one too. From the day one, everybody know that there are some ants blocking a lot of things that they are not making some things to go through. You get. But as time unwinds, we begin to see a lot of development. And thank God, because a lot of people have almost given up after the inquest. But thank God for VDM that brought out those group chats of the thing. And in the group chat, we can see clearly that these people have been group of people who comes together from day one, to sabotage and drive an agenda on the issue of J4M and manipulate people's brain and mind and everything, because they already know exactly what will be in a year time, in 6 months, in even more than a year time. But what I see in all of this is that I won't sit here and tell you that like Barrister Lawyer Shitu has done so well. I'm never going to sit here and tell you that. Because the reason for that is because he was paid to do a job. He's a son. He's not just an ordinary lawyer. So, and at the same time, I won't criticize him. You understand? I won't criticize him. But if you ask me, has he done a yeoman's job? I would say no. You understand? But I won't sit in here and criticize him for the effort he has made at the same time. Because why I said from the beginning that the case is very dicey is this. We know that there are some powerful people. Maybe it's one, maybe it's two, maybe there are many. We don't know. You understand? Behind all these things happening. And probably a lot of effort has gone down. That people are making a lot of effort, and those efforts are not coming to fruition. There are people behind the scene that are not making all these efforts to work. You get? So, which lead me back to what Eda Olarokun said earlier on, that I think was it Oluwalashe that asked that question, that there is no evidence. In that regard, I think that person that asked that question is right. These people are trying, and I'm sure there is no way they are not going to be, this is what you are paid to do. This is what you are paid for. Do this thing for us. This is what we want. And being a lawyer, even if it is not, if it's just even a newcomer lawyer, you will still write something, do something. But probably if those things are not being attended to, or maybe they are just postponing you and telling you to come today, come tomorrow, come today, come tomorrow, come today, come tomorrow. And you already know that a lot of things is going on. You understand? You being a human being, you'll be feeling some type of way. You understand? Susie, please send the request again. I think it's network or something. You'll be feeling some type of way. And that is the truth. You understand? But now, to buttress the point of Eda Olarokun earlier on, which is that if someone is trying something and you keep trying and you're trying, and at the same time, you are not getting the results that you wanted from that try, what can you do? What will you do? What they should have done is exactly what I feel that they did. But probably they didn't get the results that they were hoping for to get. Which is like, okay, ẹ jẹ́ ká kọ petition. But that Olarokun said something that I pick. He said, instead of petitioning them, why not just sue direct? That I'm sure they might have, and I don't know if they have. So you understand? So I'm sure the lawyer might have, but I don't know if he has done that. You get? And if the lawyer have sued, I'm very sure it will have been in the public for everybody to know that, oh, these people have been sued, oh, blah, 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 blah. So that I don't know. So I won't talk on the suing. And as the lawyer make every effort to even petition them, I'm sure the lawyer might have tried that. And this thing ends probably, I will not loan, non everything. Don't mọ́lẹ̀. Now, this whole thing was going on like this. It was going on. The only thing that we were doing on J4M, everybody come búra wọn, come bára wọn jà. Until that very day that it came that, okay, inquest tán, this one, don't do this one, that one, don't do this one, blah, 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 this one. The Very Dark Man came out and brought out those group chats. And in the group chat, if you are a human being and the blood flow through your vein, there are some things that You will not even blame Baba Mohbad for. Let's be honest with ourselves. We are all human beings. Because in that group chat, a very dark man keep mentioning something. They did Baba Mohbad dirty. That was inside the group chat. You understand? Which means that these people already, they know what they want to do. They know the direction they want to push the public to from day one. And they've been working on that direction from day one, just to push. I understand Very Dark Man. I understand what he came to do, to make sure that Naira Marley, Sam Larry, that they are there in the public eyes with everybody. Yeah. He came to do what he has to do. But at the same time, he helped us along the way. So you understand? Because there is no way you are going to do that without exposing and without getting people on your own side. You get it? So if you don't get it, then forget about it. You understand? So he did that, which I believe that there is still more from where that came from. And it's still going to continue. Probably when the other ladies went down to Nigeria or something, go back to Nigeria. I believe that. But to me, what I will say is this. I believe one thing, that if, like Toluwalashe said, if maybe more effort have been put into those things, thank you, Mama, probably maybe we will have gained a lot, or maybe because there is no much evidence. See, you cannot win any court case, especially homicide case like this, with talkie, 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 talkie. Yeah, we can just sit down here, talk and talk and talk and talk. Evidence win court cases. In fact, grade A evidences win court cases. Not just mouth talk, not just this one, that one, that one. So you get. And we know, and I get the area.